Good evening, sir. Good evening, ma. Ẹ káàárọ̀, sir. Ẹ káàárọ̀, ma. Ó máa ní ìdí kẹ́ share live yìí gan-an ni o. Ó máa ní ìdí kẹ́ share live yìí gan-an. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, ẹ share live yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ìlọsíwájú ọmọ Yorùbá, ẹ share live yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, ẹ share live yìí. Orúkọ tèmi ni Adélànà Adékúnlé Solomon, aka Talofeku Baba Agba one before, but now King Solomon for the whole world. The only man that knows the secret of Oko and Obos, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Torí tí olóyè Sunday Igboho mo ṣe wà ń bí lálẹ́. Fídíò ẹ̀kejì tí màá ṣe nípa wọn lélẹ̀. Nígbà tí mo béèrè lọ́wọ́ ara mi wípé kí ló ṣẹlẹ̀ sí Tinubu Jagaban, President Tinubu, ṣé kò rí fídíò tí mo ṣe ni lórí ọ̀rọ̀ Sunday Igboho, lórí ọ̀rọ̀ lóyè Sunday Igboho? Ṣé President Tinubu ò rí ni? Wọ́n ní ó rí. Kí ló wá dé tó fi gbọ́ ọ̀kan tí mo ń sọ? Àwọn Holy Center jẹ́ kó yé mi wípé igi wọ́rọ́kọ̀ kan ló ba ẹyin ajá jẹ́. Irú igi wọ́rọ́kọ̀ wo? Wọ́n jẹ́ kó yé mi wípé Tinubu ò kì í ṣèyàn burúkú. Aláàánú èèyàn dẹ̀ ni. Ṣùgbọ́n kàn kọ́ ìwọ̀sí ni. Wọ́n á béèrè irú ìwọ̀sí wo nìyẹn. Wọ́n wá dá mi padà sí orin Òṣùpá. Mo ní báwo ni Òṣùpá ṣe kọrin náà? Wọ́n ní Òṣùpá kọrin wípé gbàmígbàmí là ń gbà, a ò kì í gba mẹ́sẹ̀ mẹ́rù. Ibi tí ẹ sọ dé, ó ti yé mi. Àmọ̀ràn pàtàkì fún olóyè Sunday Igboho. Ìgbà míì wọ́n ní tí a ò bá torí tíṣu jẹ epo, a máa torí tí epo jẹ iṣu. Mi ò sọ pé ẹ ṣẹ̀ o. Mi ò dẹ̀ sọ pé ẹ jẹ̀bi. Ṣùgbọ́n tọ́rọ̀ bá délẹ̀ báyìí, kó má bàa dàbí wípé President Tinubu wò yín gẹ́gẹ́ bí onígbéraga ènìyàn. Ẹ lè jáde kẹ́ tọrọ àforíjì. Dáàdì mi, gbà mí, má bínú. Jẹ́ kí wá ṣètò kú ìyá mi. Ká tó wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Tinubu ò kì í ṣèyàn burúkú. Ó kàn kọ ìwọ̀sí ni. Gbogbo ọmọ Yorùbá tó bá gbọ́ mi lálẹ́ yìí, share live yìí kó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho. Tó bá lè ṣe, inú mi á dùn púpọ̀. Ó yẹ kí n pa òwe kan láàárín ẹ̀ bọ̀, mi ò ní pa. Mi ò sọ pé ó ṣẹ̀ o, olóyè Sunday Igboho. Àlàáfíà là ń wá o. Ẹ má gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn o.
Ọba àgbáyé tó bá yín sọ̀rọ̀ yìí, ká ní pé gbogbo yín mọ̀ mí ni, ẹ ní fọ̀rọ̀ mi ṣeré ìṣẹ́jú kan. Ṣùgbọ́n ẹ ò mọ̀ mí, mi ò dẹ̀ blame anybody. Èmi nìkan ló mọ ara mi. Olóyè Sunday Igboho, má gbọ́ nǹkan, má gbọ́ advice àwọn èèyàn lórí ìkóríta yìí o. Inú mi máa dùn tó bá lè bọ́ síta kó fúnra ẹ̀ sọ fún Tinubu wípé bàbá mi má bínú, jọ̀ọ́ jẹ́ kí wá ṣètò kú ìyá mi. Ọ̀rọ̀ tí mo gbé jáde yìí, èdìdì ńlá ni, àṣírí ńlá ni o. Tẹ́ bá lè ṣe, ẹ máa rántí mi lọ́la. Táwọn èèyàn bá dẹ̀ sọ fún yín pé irú ẹ̀bẹ̀ òfowó nìyẹn, irú ẹ̀bẹ̀ òsìwò nìyẹn, ṣé ó ṣẹ ní, ṣèbí wọ́n ṣe gbá, ṣèbí wọ́n ṣàwo. Tẹ́ bá gbọ́ tiwọn, ẹ máa tún rántí mi lọ́la. Nǹkan tó ní kí wọ́n bá yín sọ lálẹ́ yìí nìyẹn. Mo máa tó padà bẹ̀rẹ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀ fún àǹfààní ìtẹ̀sẹ̀ wọlé. Mo ní mo jókòó, mo béèrè lọ́wọ́ àwọn Holy Center wípé ṣé Jagaban Tinubu ṣé kò gbọ́ nǹkan tí mo sọ nípa Olóyè Sunday Igboho ni? Wọ́n ló gbọ́. Kí ló dẹ̀ dé tí ò ṣiṣẹ́ lé lórí? Mo ní wọ́n sọ fún mi pé Tinubu ò kì í ṣèyàn burúkú, aláìánú ènìyàn dẹ̀ ni, ṣùgbọ́n kọ ìwọ̀sí. Mo wá ní lọ́nà wo? Mo ní wọ́n dá mi padà sí orin Òṣùpá. Mo ní báwo lòṣùpá ṣe kọ́? Wọ́n ní Òṣùpá sọ wípé gbàmígbàmí la ń gbà, a ò kì í gba mẹ́sẹ̀ mẹ́rò. Mo ní ó ti yé mi. Mo wá ní mo fi àkókò yìí rọ Olóyè Sunday Igboho, bí ọ̀rọ̀ bá ti dé orí ìkòríta báyìí. Wọ́n ní tí a ò bá torí ti iṣu jẹ epo, a máa torí ti epo jẹ iṣu. Torí ti ìdí kan, torí ti àmì kan. Ó yẹ kí sọ ọ̀rọ̀ yẹn ju báyẹn lọ, but máa gégùn bẹ́ẹ̀ yẹn. Tẹ bá lè jáde, kẹ sọ fún Tinubu, má bínú sí mi o. Jọ̀ọ́ bàbá mi, fún mi láyè kí wá ṣètò kú ìyá mi. Ah! Oore ńlá lọ̀rọ̀ yóò bá máa jẹ́ o. Èdìdì ńlá ló bá máa jẹ́ o, ká nípa ẹ lè gbọ́ sí mi lẹ́nu o. Ṣùgbọ́n tẹ bá gbọ́rọ̀ sí àwọn ènìyàn lẹ́nu, kò ní pè yín. Ṣùgbọ́n tẹ bá tẹ̀lé nǹkan tí mo sọ yìí, oore ọ̀fẹ́ ńlá ni. Ó dẹ̀ máa tú ọ̀pọ̀lọpọ̀ èdè, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ó máa correct nǹkan tó pọ̀ ní Nàìjíríà. Ó máa correct nǹkan tó pọ̀ nílẹ̀ Yorùbá. Kì í ṣe wípé bóyá ẹ̀yà ọ̀dẹ̀ o, kì í ṣe pé bóyá ẹ̀gbọ́n o, kì í ṣe pé bóyá ẹ̀yà alá, kì í ṣe pé bóyá ẹ ò kì í ṣe alágbára mọ́ o. Ṣùgbọ́n tẹ bá lè ṣe é, ó máa wúlò fún yín gan. Àmọ̀ràn pàtàkì tán ní kí wá fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ Olóyè Sunday Igboho, ẹ share live yìí fún. Gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ súnmọ́ Tinubu náà, ẹ share live yìí fún pé mo tún padà bẹ́ẹ̀ again pé kó jọ torọ Ọlọ́run, kó dáríjì Sunday Igboho. Mi ò mọ nǹkan tó Sunday Igboho ṣe. Gbogbo nǹkan tó bá wọn kó ṣẹlẹ̀, kó dáríjì, kó jẹ́ kí kó gbé bágò kúrò lórí orúkọ Olóyè Sunday Igboho, kó padà wá sílé, kó wá ṣètò kú ìyá. Kò sí nǹkan tá a mú wá sáyé, kò sí nǹkan tí a mú lọ sọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀tẹ̀ ń wò mí, ẹ̀yin 417 yìí, tí ẹ ò bá wá lè share live yìí, a jẹ́ ọ̀tá Sunday Igboho lẹ jẹ́.
Lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ yìí, ìwọ tó bá advice Olóyè Sunday Igboho wípé kò lè tọrọ apologize, ọ̀tá ẹ̀ ló jẹ́, o kì í ṣe ọ̀rẹ́ ẹ̀. Ó ń sọ wípé situation tó wà níbi tó wà yẹn kó tẹ́ ẹ lọ́rùn. Nígbà míì èèyàn ṣe bí ọ̀dẹ̀, nígbà míì èèyàn ṣe bí ọlọ́gbọ́n. Wọ́n ní màjàmásá là ń máa kíkanjú lójú ogun. Ìgbà ọlọ́bí òréré o. Ayé tí ẹ ń wò yìí kọ̀lọ̀kọ̀lọ̀ lórí o. Ìgbà míì èèyàn ṣe bí ọ̀dẹ̀, kì í ṣe pé bí a kò gbọ́n o. Bíntín láyé, ilé ayé asán àti ìmúlẹ̀mọ́fò. Mo gbà yín níyànjú ni o. Ẹ lè gbọ́, ẹ dẹ̀ lè má gbọ́. Ṣùgbọ́n tẹ bá gbọ́, ó máa ṣe yín láǹfààní, ẹ dẹ̀ máa rántí mi lọ́la. Tí ẹ bá tún gbọ́, ó máa tún ṣe yín láǹfààní. President Tinubu Jagaban, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho wá ṣètò kú yá. Kẹ̀dẹ̀ dáríjì, kẹ́ gbé orúkọ ẹ̀ kó lórí embargo, kẹ́ gbé embargo kó lórúkọ ẹ̀, lórí orúkọ ẹ̀. Ipò tẹ́ wà yìí, Ọlọ́run ló gbé yín débẹ̀ o. Because tí kò bá sí ẹ̀mí, ẹ ò lè débẹ̀ o. Tí kò bá sí àlàáfíà, ẹ ò lè débẹ̀. Tẹ́ bá tiẹ̀ lágbára láti dé orí ipò, tí ò bá sí ẹ̀mí ńkọ́, tí ò bá sí àlàáfíà ńkọ́? So mo bẹ̀ ẹ́ ni, I use this opportunity to beg you. Please forgive Olóyè Sunday Igboho and let him come and do his mother burial. Kò yẹ kí Olóyè Sunday Igboho gbé òkú mọ́mọ́ ẹ̀ sí mọ́ṣúárì. Yeah. Àwọn àgbà àtijọ́ yẹn gan wọn láìkí irú kan bẹ́ẹ̀ yẹn. Bó bá ti kú kán sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Please, Jagaban, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho wá ṣètò kú yá. Àlàáfíà lèmi ń wá kiri o. Àlàáfíà ìyá ọmọ Nàìjíríà jẹ mí lógún. Àlàáfíà gbogbo ilẹ̀ Yorùbá jẹ mí lógún. Mi ò fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ níbì kan. Mo dẹ̀ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police ti ìlú Kwara àti àwọn ọlọ́pàá lóríṣiríṣi tó dìde sí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín, ẹ̀ ní rí dààmú o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àti ẹ̀yin mùsùlùmí, ọmọ ìyá, ọmọ bàbá ni yín. Ẹ má jẹ́ kí ẹ̀sìn, ẹ má yẹ kó dá ìjà fún yín. Ẹ jẹ́ kó oníkálukú ṣe ẹ̀sìn ẹ̀ bó bá ṣe wù ú, bó bá ṣe nígbàgbọ́ lé lórí. Ìwà lẹ̀sìn, ìfẹ́ òun làkọ́dá òfin, òun làkọjá òfin o. So ẹ jọ̀ọ́, mo túbọ̀ rọ gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má máa fi nǹkan falẹ̀. Ẹ má jẹ́ kí ìpànìyàn máa wọ nǹkan kó tó di pé máa dá sí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lélógún lọ́wọ́ báyìí ní Biafra land. Ṣe rí báwọn èèyàn ṣe ń kú anyhow? Mo gbọ́ pé wọ́n pa àwọn ọlọ́pàá méjì kan lénìí. Kò yẹ kẹ́ jẹ́ kó tó báyìí kó tó di pé máa dá sí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ìrókò téèyàn bá tètè pa láti kékeré, tó bá dàgbà máa gbẹbọ. Kí wàhálà tó ṣẹlẹ̀, kí nǹkan tó ṣẹlẹ̀, kí wàhálà tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tètè paná wàhálà. Please, mo bẹ̀ yín ni, ẹ̀mí àwọn ọlọ́pàá tó ń padà nù yẹn nísìnyí, ẹ̀mí wọn ò láàrọ̀. Ẹ ti kó ìyàwó wọn sí condition, ẹ ti kó àwọn ọmọ wọn sí condition. Please, kó tó di pé wàhálà máa ṣẹlẹ̀ níbì kan, nǹkan tó bá ti lè fa wàhálà, nǹkan tí ẹ wà fún nìyẹn, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà wa. Anywhere tí wàhálà bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ pẹ̀tù sí wọn. Please, ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní social media náà, tẹ́ jẹ́ bloggers and bloggers, please, ẹ tètè máa gbé nǹkan tó bá wà important tẹ́ mọ̀ pé ó lè dá wàhálà sílẹ̀, ẹ gbé síta fáwọn ìjọba wa. Iṣẹ́ tàgbà nìyẹn. Ẹ̀mí wọ́n lè má rí, wọ́n lè má gbọ́, àwa náà la máa sọ síta wípé ó yá, nǹkan báyìí ṣẹlẹ̀ níbi báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ níbi báyìí, lágbájá báyìí ṣe nǹkan báyìí, lágbájá báyìí ṣe nǹkan báyìí. That is our job. So nǹkan ẹlòmíì ò lówó, irúfẹ́ àwa ẹ̀sìn a ò lówó, but a lẹ́nu, a dẹ̀ ní social media tá lè fi ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́. Sójà kan la gbọ́ pé ó gbá etí, ó lọ gbá etí obìnrin kan ní ṣọ́ọ̀bù lẹ́ni nísìn àti post yẹ. So àwọn tí ọ̀rọ̀ yẹn bá tọ́ sí, àwọn sójà ẹlẹgbẹ́ wọn tó bá wò, tó bá rí pé nǹkan tí sójà yẹn ń ṣe ó tọ́, Wọ́n máa wòran. Tó bá dẹ̀ jẹ́ wípé wọ́n rí wípé sójà yẹn fẹ́ yan ènìyàn jẹ ni, they will take a proper step. So ẹ má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ kó tó di pé ẹsẹ̀ máa máa sáré kàbí kí wọ́n ti pa èèyàn. Ẹni tó ń pa yẹn, ó lè jálá ẹnu bàbá ẹ lọ́la, ó lè jálá ẹnu family ẹ lọ́la, ó lè jálá ẹnu ọmọ ẹ lọ́la. Ìdí nìyẹn tá a fi ń ṣe wípé a ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní anywhere all over Nigeria. Kò sí èrè kankan níbẹ̀. Mo dẹ̀ fẹ́ gba ìjọba Tinubu ní àmọ̀ràn níwọ̀n ìgbà tí ní ilẹ̀ northern lọ́hùn, nígbà tí ẹ ti lè máa fi àyè sílẹ̀ fún àwọn Boko Haram tó ti pààyàn láti lè máa ronú pìwàdà. Ẹ fi àyè náà sílẹ̀, ẹ fi àyè yẹn náà sílẹ̀ sílẹ̀ Yorùbá. Mo jẹ́ àwọn ẹlẹ́wọ̀n 10 àbí 100, kẹ́ dá wọn sílẹ̀, kẹ́ empower wọn náà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò náà kẹ́ máa ṣe bẹ́ẹ̀, because nǹkan tẹ́ ń ṣe ní northern yẹn ní ìṣe bí ìgbà tó yẹ pé ẹ̀ ẹ̀ empower nǹkan, ẹ̀ ń sọ fáwọn èèyàn pé kó lọ́ máa ṣe Boko Haram, kó wá padà ronú pìwàdà pọ́n máa fún wọn nìkan. So please, ẹ jẹ́ ká tún Nàìjíríà ṣe, ẹ jẹ́ ká sòtítọ́. Ẹ̀yin wòlíì wa, ẹ̀yin àfáà wa, ẹ̀yin babaláwo wa, ẹ má parọ́ mọ́, ẹ sọ òtítọ́ fáwọn ènìyàn. Ẹ sọ fún wọn pé nǹkan tẹ́ máa jẹ lẹ́ ń wá. Àwọn tó bá fẹ́ ràn yín lọ́wọ́, wọ́n á ràn yín lọ́wọ́, ẹ lè wá nǹkan gidi míì ṣe. Èmi àtiwọ́ la máa tún Nàìjíríà ṣe. Ẹnìkan ò lè wọ̀ wá látòkè kó wá bá wa tún Nàìjíríà ṣe. Àdúrà ò lè tún Nàìjíríà ṣe. Ìwà mi, ìwà ẹ ló máa tún Nàìjíríà ṣe. Ìjẹ́ ọmọ ènìyàn mi, ìjẹ́ ọmọ ènìyàn ẹ ló máa tún Nàìjíríà ṣe. Òtítọ́ mi, òtítọ́ ẹ ló máa tún Nàìjíríà ṣe. Ìfẹ́ mi, ìfẹ́ ẹ ló máa tún Nàìjíríà ṣe. Ẹ má tàn ara yín mọ́. Please, gbogbo ọmọ Nàìjíríà tó bá wà níbí lénìí, fídíò tí mo ṣe yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ share kí Sunday Igboho kó gbọ́ fídíò yìí, kí President Tinubu náà kó náà gbọ́ fídíò yìí. Fídíò yìí máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá, tí olóyè Sunday Igboho bá lè gba advice yìí. I know my reason, I know the reason why I say so. Èmi ló mọ reason tí mo fi sọ. Tí olóyè Sunday Igboho bá lè gbọ́ advice tí mo ṣe síbí yìí, tó jáde tó sọ fún Tinubu wípé bàbá mi jọ, ìyá mi kú, gbà mí láyè kí wá ṣètò kú ìyá mi, embargo tó ń gbé sórúkọ mi yìí, jọba mi gbé kúrò, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe o. Ẹ olóyè Sunday Igboho, má gba advice àwọn èèyàn lórí nǹkan tó mo bá ẹ sọ yìí o. Ẹni tó bá sọ pé kó má ṣe, kò nífẹ̀ẹ́ o, kò dẹ̀ nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ Yorùbá. Nǹkan tí a wá, a fẹ́ kí ìfẹ́ jọba nílẹ̀ Yorùbá, a fẹ́ kí ìṣọ̀kan jọba, a fẹ́ kí àlàáfíà jọba. Kò ṣe ìdùnnú mi wípé kí ọmọ Yorùbá kan wà nínú condition àbí kó wà nínú problem kan kó má free. I will not happy. Ẹ olóyè Sunday Igboho, ẹ ṣe ẹ̀tọ́ yín, do your part. President Tinubu, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ pé President Tinubu kẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wípé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa wòran náà nìyẹn? Ẹ fi olóyè Sunday Igboho sílẹ̀ kó wá ṣètò kú ìyá. So please, people in Nigeria, people, ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ bá bá Tinubu sọ̀rọ̀ kó dáríjì olóyè Sunday Igboho, kó lè wá sílé kó wá ṣètò kú ìyá, kó dẹ̀ gbé embargo kó lórúkọ ẹ̀. Olóyè Sunday Igboho, ẹ bẹ̀ bàbá yín, daddy mi Tinubu, jọ̀ọ́ o, jẹ́ kí wá ṣètò kú ìyá mi, jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ lẹ́yìn ẹ̀. Ọlọ́kà fún yín sí ẹ̀ ní rí ìdààmú, ẹ̀ ní rí pọ́njú. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí lálẹ́ yìí, ìbànújẹ́ ó kéré tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa o. Ẹni tẹ́ máa gbèjà tó máa kó bá ìgbésí ayé yín, ẹ̀ ní gbèjà ẹ o. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ní Yorùbá, ẹ jẹ́ ká sọwọ́ pọ̀. Sunday Igboho ti fi gbogbo nǹkan tó ní sílẹ̀ láti fi jà fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọwọ́ pọ̀ ká gba olóyè Sunday Igboho sílẹ̀ nínú ọ̀fìn tí ẹ lè sí. Mo bẹ̀ yín ni, a ò ní há sínú ọ̀fìn ayé o. Ọlọ́run Elédùmarè àtúntìlé ọ̀tọ̀nà wa ṣe o. Nǹkan wa ò ní bàjẹ́ níṣojú wa o.
God bless you. Gbogbo àtọ̀ yín o. Bye for now. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ á di odidi. Ẹ ṣeun o.